Ti lérí òun àti gbogbo àwọn ìmọ̀ra rẹ̀, wọ́n lérí náà ni wọ́n sì wá o.
Ẹ kí wàá ní àwọn ìgbésẹ̀ tí ẹ̀yin wá ń gbé lórí ẹ̀ báyìí, àbí ṣé ẹ fẹ́ kúrò náà ni?
Àfẹ́ kúrò, àwọn tí wọ́n bá wa rọ̀ náà là ń sáré kí làwọn wá ọ̀nà káàkiri o. Bàbá tiẹ̀ kúrò ibi tá a wà tí ì ṣe 50 ọdún.
Ṣé àwọn ìjọba ń kọ́, kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí?
Ibù lọ́dọ̀ deputy governor ní tí ń bọ̀ yìí.
Kí wàá ní àwọn sọ báyìí?
Nǹkan tí wọ́n sọ fún mi ni pé kò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀, pé kí n lọ́ọ́ fọkàn mi balẹ̀. Àwọn gbégbèsè náà ní nǹkan tí wọ́n ń sọ mi wá mọ̀ irú gbèsè tí wọ́n fẹ́ gbé o. Lọ́dọ̀ deputy governor bí mo ṣe jáde ń bẹ̀rẹ̀ pé níyì.
Ọ̀, ó dáa. Ẹ ṣé ẹ ti gbìyànjú àti pé òun gangan àbí àwọn ọba aláyé, àwọn kábíyèsí ní agbègbè yín pé láti wọ́nà àlàáfíà lórí ọ̀rọ̀ náà?
Tó yàtọ̀ sí alága ìjọba LCDA tó pè wá àti ọba aṣígangan ti gangan tó tí wọ́n jọ sọ̀rọ̀, tí wọ́n sì ní àwọn ọ̀rọ̀ tó nígbà ó di lónìí gan àtún gbogbo tí wọ́n ń sọ ọ̀tún yé wa. So
Ẹ pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe wá rí báyìí, ṣé ẹ̀yin bó lẹ ṣe wá ń kó gbogbo nǹkan tó à ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, bóyá ló tó bí ìṣẹ́ bí wákàtí 24 mọ̀, kí ni ká tó bá di pé ó mú ìlérí ẹ̀ ṣẹ, àwọn ìgbésẹ̀ wo lẹ̀yin gbé láti fi rí i pé bóyá ẹ fi dáàbò bo ara yín àbí
Yàtọ̀ sí àwọn ọlọ́pàá tá a lọ ọ̀dọ̀ wọn pé kí wọ́n wá kọ́fà wa, àtúngbé ìgbésẹ̀ kan jù yẹn náà lọ.
Ọ̀dà, kí wàá ní àrọwà yín, kí ni àrọwà yín fún lórí ọ̀rọ̀ yìí báyìí, yálà fún ìjọba o àbí fún ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí gangan?
Àrọwà tí ṣe ojú pé ẹnikẹ́ni tó bá wa máa nípa ẹ̀, kó bá wa rọ̀ àti òun àti àwọn ẹ̀mẹ̀wá rẹ̀, tí ìjọba ó sì bá wa mójútó, tí wọ́n máa wo nǹkan yẹn níran bẹ́ẹ̀, ó ti ń dá wàhálà rẹ̀. Gbogbo àwọn ọmọ wa Fúlàní tí wọ́n bá ti wọ ìlú Gàngán báyìí ní tí wọ́n nínà ni wọ́n ń nà wọ́n, ni wọ́n ń ṣe wọ́n léṣe. Ẹni tí ń bá ń ti bìkan bọ̀ tó bá láì jẹ́ pé lọ́dọ̀ wa ní lọ kọ́ṣà àti jẹ́ Fúlàní ni wọ́n ìnàkúnà oríṣiríṣi ni wọ́n ń ṣe wọ́n léṣe lọ́wọ́lọ́wọ́.
Ẹ ohun tá a gbọ́ ni pé àwọn èèyàn yìí kan pé lẹ́yìn ọjọ́ yẹn tí Sunday Ìgbòho wá, pé àwọn èèyàn yìí kan tún attack àwọn èèyàn ará Ìgàngán kan tí wọ́n tiẹ̀ ṣá wọn.
Irọ́ gbogbo ni, kò sí ní tọ́jọ́ ẹnìkankan ò kú rárá, wọn àtọ́ọ̀ṣe ẹnìkankan pẹ̀lú irọ́ gbogbo tí wọ́n ṣe ń fa láti fi ba Fúlàní jẹ́ náà ni.
Ọ̀dà, ẹ ṣeun gan. Bó bá tún ṣe jẹ́, a máa pè yín, á pè yín lọ́la láti mọ bó bá tún ṣe jẹ́ sà.
Ọ̀dà, kò burú.
Ẹ ṣeun gan, Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Àmín, àmín, ṣe gan.
Ẹ sà.
Wọ́n bá ìsọmọ Nàìjíríà kẹ kúkú gba Fúlàní sí gbogbo ilẹ̀ Yorùbá, káwọn gbélé lọ. Èyí olórí ibú àgbà ìyà òfò táyé ti bàjẹ́, ẹ̀ ní sí oríire.
Àṣẹ.
Ẹ wá ń fi Fúlàní rọ́ mi lórí ilẹ̀ bàbá mi, kò ní dá fáwọn tó ní.
Ìpàdé.
Olórí burúkú ara ṣe Fúlàní lórí ìbò fún yín. Olórí ẹgbàá pé pàtó yẹ ẹ̀ ń gbé mi kiri kí mo bá ń ṣe wàhálà lórí ìbò kẹfẹ́ sí gómìnà, ẹ wá ń tẹ́tì mi, èmi ẹ tẹ́tì mi, èmi ò tí wà fẹ́ tẹ́tì mi. Orí bàtẹ́ bá kó gbogbo sọ́jà yín tẹ́lẹ̀ ń kó bọ̀ ẹ tán bá délé mi, tẹ kọ́lọ́pàá yín tó wá ká mi mọ́lé nkú kúkò nulẹ̀ mo tó gbà palágbára ni orí ti bu. Káwọn bá ìsọmọ Nàìjíríà kẹ kúkú gba Fúlàní sí gbogbo ilẹ̀ Yorùbá, káwọn gbélé lọ. Èyí olórí ibú àgbà ìyà òfò táyé ti bàjẹ́, ẹ̀ ní sí oríire.
Àṣẹ.
Ẹ wá ń fi Fúlàní rọ́ mi lórí ilẹ̀ bàbá mi, kò ní dá fáwọn tó ní.
Ìpàdé.
Olórí burúkú ara ṣe Fúlàní lórí ìbò fún yín. Olórí ẹgbàá pé pàtó yẹ ẹ̀ ń gbé mi kiri kí mo bá ń ṣe wàhálà lórí ìbò kẹfẹ́ sí gómìnà, ẹ wá ń tẹ́tì mi, èmi ẹ tẹ́tì mi, èmi ò tí wà fẹ́ tẹ́tì mi. Orí bàtẹ́ bá kó gbogbo sọ́jà yín tẹ́lẹ̀ ń kó bọ̀ ẹ tán bá délé mi, tẹ kọ́lọ́pàá yín tó wá ká mi mọ́lé nkú kúkò nulẹ̀ mo tó gbà palágbára ni orí ti bu.
Kí lẹ wí? Àbí tán bá ti tó bẹ́ẹ̀ kan wá.
Wọ́n á tẹ́tì wá lórí ilẹ̀ bàbá wa, wọ́n gbé ìjọba lọ́lágbára lórí nǹkan.
Pé ká má jáde.
Ẹ ká má jáde, ìjọba lọ́lágbára láti sọ pé kẹ́nìkan kò lórí ilẹ̀. Ìjọba tó ń rẹ júlẹ̀ báyìí.
Tí wọ́n ń pa àwọn fámìlì wa tó ń rèpọ̀ àǹtí wa. Fúlàní sọ fún àwọn àǹtí mi pé àbó ti ẹ̀dà, àbó ti ẹ̀dà. Ìjọba ò ṣe kankan fún o.
Ṣìkáwù dẹ̀ wà ń bẹ̀.
Ìjọba máa bàjẹ́ bí ìjọba.
Ṣìkáwù dẹ̀ wà ń bẹ̀. Ọ̀n lọ bá Ṣìkáwù.
Ìjọba ọmọdé ló bá ẹ rí làmì ẹ ń ṣe èrè ìpàdé níjọ Friday.
Ọ̀n lọ lágbára wọn lórí Ṣìkáwù.
Gbogbo àṣẹ ìjọba tiẹ̀ lágbára, àṣẹ lágbára, àṣẹ ìjọba lè sọ pé ẹnìkan ló nílẹ̀, pé ẹnìkan kò lè. Nígbà tí sẹ̀kàrà ń lé gbogbo èèyàn kó lórí ilẹ̀ tí ń lé anybody tí wọ́n ń sálùgbó, ìjọba orí kankan sọ o. Ìjọba sọ pé ẹnìkan kò ní láti o. Sìkàrà ò bọ́ sórí ilẹ̀, ọ̀pá Yorùbá pa anybody dànù, ìjọba ò sọ nǹkan kan o.
Wọ́n náà ti sọ̀rọ̀ àǹdí ní Lẹ́fí play table tennis inú ilé.
Fúlàní tó wá tani ó sọ̀rọ̀ àdìrí tani.
Ẹ̀pọ̀n ti sọ̀rọ̀ àǹdí ní.
Tí esisi bá kọjá lẹ́nu géètì mi tàbára lé mi. Gbogbo ẹ̀mọ́ Yorùbá ti dé kẹ́ tó dé mi tó ti bà kẹ́jẹ́ àwọn ń ṣe èrè. Bí a mi jẹ́ lè kanu. Èmi mọ̀ kọ́la.
1.2K.
Ah ah. Tọ́ṣe máa kó bù wọ́n nìyẹn lọ́jọ́ Friday. Ẹrú gé oyin. Ah, súùtù máa lẹ́wọ̀. Ẹ máa làágùn o. 1.3K.
Géèmù tẹ́tẹ́ ni.
1.3K.
Kò ṣe dúró wò sẹ́.
Àwọn ológo.
Àwọn ayé wà wọn láì pé wọ́n ti mú pé Ìgbòho wọn sọ̀rọ̀ waiting.
Ṣẹ̀rí pé ó pọ̀, ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́. Ariwo kọ́ ni music. Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ.
Sọ́kẹ́ ayé sọ́kẹ́. Bàtàǹtì tí wọ́n lò náà lò.
No, ẹ̀yin èèyàn náà, ẹ tiẹ̀ sọ fún mi náà, ṣé kò jura lọ? Ẹ fẹ́ máa fa àwọn ọmọ elédèkedè yẹn máa wé àbà àbà màálù àti màálù àà. Ìṣọ̀kan ọmọ Yorùbá TV ni o. Lákọ 20 January 2021. Ẹ lọ document ẹ̀. Ah ah.
Kọ́lá, kí ló ṣe ẹ́?
Ah ah.
Gbogbo bó ṣe ń sáré tó lọ ẹ̀.
Rárá, kí wọ́n rí.
Ó confuse wọn ni.
Tó bá ṣe wọ̀, máa lọ fàájà sẹ́nu géètì mi ní jẹ́ kó jáde lẹ́nu géètì ẹ̀.
Ọlọ́run. Ah. Àrẹ́sẹ̀ pa ní géèmù yìí o. Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ẹ mọ̀ sí ààrẹ. Mo sọ ah. Ẹ mọ̀ sí ààrẹ o. Ẹ mọ̀ ẹ tí sí ààrẹ. Ah ah. Tẹ bá dé, ẹ káàbọ̀.
Òye mi o. Ó tù bóyá sáfò fẹ́ yọ̀.
Bóyá kí lọ fún Amisa Ghana.
Ẹ bá fẹ́ lé wa fọ́ọ̀nù ẹ fún Amisa Ghana ni. Àbíkẹ́ fún Amisa Kútọ́nù.
Káwọn bá ìsọmọ Nàìjíríà.
Kẹ kúkú gba Fúlàní sí gbogbo ilẹ̀ Yorùbá. Káwọn gbélé lọ. Èyí olórí ibú àgbà ìyà òfò táyé ti bàjẹ́. Ẹ ní sí oríire.
Àṣẹ.
Ẹ wá ń fi Fúlàní rọ́ mi lórí ilẹ̀ bàbá mi, kò ní dá fáwọn tó ní.
Ìpàdé.
Olórí burúkú aláṣẹ Fúlàní lórí ìbò fún yín. Olórí ẹgbàá pé pàtó yẹ ẹ̀ ń gbé mi kiri kí mo bá yẹn ṣe wàhálà lórí ìbò kẹfẹ́ ṣe gómìnà, ẹ wá ń tẹ́tì mi, èmi ẹ tẹ́tì mi. Èmi ò tí wà pẹ́ ń tẹ́tì mi. Orí pàtẹ́ bá kó gbogbo sọ́jà yín tẹ́lẹ̀ ń kó bọ̀ ẹ tán bá délé mi.
Tẹ kọ́lọ́pàá yìí tí wọ́n á ká mi mọ́lé nkúkú kò nulẹ̀ mo tó gbà palágbára ni orí ti bu. Ó dijọ́ Friday, tó bá dẹ̀ ti dijọ́ Friday, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì lágboolé Fúlàní tí ń pààyàn nílẹ̀ Yorùbá, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì mẹ́ orí yẹn burú.
Èyí tí wọn ò rí jẹ lágboolé wọn.
Mọ́gàjí ń Fúlàní.
Wọ́n gà ìdán rí jẹ lágboolé wọn.
Ah, kí ló dé? Ẹ rọra.
Wọ́n fẹ́ gbọ́ tàn ní àárẹ̀ sọ fún wọn.
Ẹ̀ta wọn pẹ́ wò.
Bẹ́ẹ̀ lọ́mọ bá lọ́mọ ogun bá lọ́mọ ogun.
Bóyá gbòó nìkan ni bí gbogbo ilẹ̀ Yorùbá ni a rí.
Wọ́n ti já lọ àgbọ̀n.
1.7.
Ẹ mọ̀ sí ààrẹ. Ta ló máa ń sọ bẹ́ẹ̀ ní rédíò station kan? Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ó gbé o.
Àwọn olówó pa mí.